Àmọ́ nínú mẹ́ta tí wọ́n wí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ́ ń pariwo pé kí là ń wò, a rí i pé wọ́n ń ṣe ṣọ́ọ̀ṣì inú mọ́sálásí pọ̀, tí ó sì gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ìlú yìí. Lẹ́yìn tó já sí wípé èèyàn lè sọ pé òun kọ́ mọ́sálásí kó máa kírun bẹ́ẹ̀, àmọ́ kìí pé yóò wá ní òun fi mọ́sálásí ṣe ṣọ́ọ̀ṣì èyí sì lọ rìn.
Ẹ̀yin èèyàn yín náà, wàhálà yín pọ̀. Ah, wàhálà yín pọ̀ o. Kí ló dé? Kí ló dé gangan tó jẹ́ wípé ẹ̀yin gan ètò ẹ̀ máa ń da ètò rú? Èwo ni mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì papọ̀? Irú pé ó dá yín èèyàn mi, ẹ jáde gbọ́ kínní, torí èmi náà ti rí fídíò tó ń ta tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Àwọn mùsùlùmí kan ló tiẹ̀ fi ránṣẹ́ sí mi wípé èmi tí mo ń sọ̀rọ̀ sí àwọn oníjìyàdì, kí n rí n táwọn Kìrìsìtẹ́nì náà ń ṣe o, kí n ráṣejù tán tì bọ́ o. Ìlọrin náà tún ti lọ sí o. Ẹ̀yin náà ẹ jogun omi. Kí ló dé? Kí ló dé tẹ́ máa kọ́ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí pọ̀? Kẹ ń ṣèsìn mọ́ṣáláṣí, ẹ tún kírun nú ẹ̀ léèyàn kan náà. Àti ó wà bẹ́ẹ̀ nílùú òyìnbó, ó wà ní ṣé Jerusalem àbí ní àwọn àlù kan tó jẹ́ pé tán bá wọ́n ń ṣèsìn ńbẹ̀, wọ́n tún ń ṣe ṣọ́ọ̀ṣì ńbẹ̀. In fact, wọ́n ń fàyè gbà gan níbì kan ní Ìlọrin tó jẹ́ pé ibi tán ti ń ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n náà máa ń fààyè gbà kan ṣe yídì ńbẹ̀ bí mo ṣe gbọ́. Ṣùgbọ́n kì í wá ṣe kẹ́ ẹ pa ẹ̀sìn méjì pọ̀, kẹ́ ẹ̀ ń sin Allah, ẹ tún sin, ẹ tún tẹ̀lé Jésù at the same time, ẹ jọ ń ṣe ń kírun, ẹ tún ń ka Bíbélì, ẹ tún ka Kùránù papọ̀ ní kó dáa. Ẹ̀yin gan ń wájà àtọ́júbọ lélẹ́lẹ́ ẹran núrù. Ṣùgbọ́n ò tí ì ní sọ nǹkan kan ní ìsìn. Mo fẹ́ káwọn tèmi wo fídíò yìí, mo sì fẹ́ kán bá mi sọ̀rọ̀ sí i. Ọwọ́ yín ni wọ́n fi sí, torí bá a bá sọ wípé àwọn jihadis, àwọn jihadis, àwọn kan náà wà nù Kìrìsìtẹ́nì tó jẹ́ pé wọ́n náà tún ṣe bọ́m̀bẹ̀ náà, mẹ́ta lọ́kan, wọ́n kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Ó tún wà wáyé Ìlọrin ló tún lọ. Ó dáa o, bá wá jẹ́ wípé constitution tó sọ wípé ẹ̀sìn tó bá wùyàn lèèyàn lè ṣe, bóyá yẹn ni ẹni tó ní ṣọ́ọ̀ṣì fẹ́ claim. Ṣùgbọ́n ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ará bíi iná ká tó mọ tá a sọ sí.
Ọlọ́run ìwáyà yẹn wa lónìí, òun ní kìjikìji tá à ń gbọ́ pé mọ́ṣáláṣí kan bẹ ní Alálùbọ́sà nílọrin
Kádọ̀rùn lásì.
tí wọ́n sì ń ṣe mùsùlùmí ní wọ́n ń ṣe Islam bẹ́ẹ̀, wọ́n sì ṣe Christian, kọ́lá àwọn tún ń ṣẹbọ.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Àwọn ará Àmọ́ nínú mẹ́ta tí wọ́n wí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń pariwo pé kí là ń wò, A rí i pé Mọ́ṣáláṣí ó wà lọ́tọ̀, ṣọ́ọ̀ṣì ó wà ní ọ̀tọ̀.
Ọ̀rọ̀ ẹ̀sìn. Àṣejù ni o. Ní tèmi o. Ọ̀rọ̀ ẹ̀sìn yóò dálẹ̀.
Nígbà táwa gbọ́, Bàbá ọba Ìlọrin wa ní a wá kìí ṣèlú àwọn ni wọ́n ti máa sọ pé wọ́n ń ṣe irú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ó dùn wá pé àwọn àjọ wà bá ti jà wá. Àmọ́ tí a wá sọ ni wípé lóòkọ́ bàbá ọba Ìlọrin pé a gbọ́dọ̀ rí tó jọ bẹ́ẹ̀ mọ́. Kìí ṣe pé bóyá a da alábàákọ́. Tó bá fẹ́ ṣe pé Islam wọn fẹ́ ṣe kó ṣe, tó bá fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì kó ṣe ṣọ́ọ̀ṣì. Tẹ́pẹ́ ìlú tá a wà yìí, ìlú táyé ń sọ ní bìláàdìlì Ìlórí. Ìlú tá a wà yìí, bàdàtò kò dì sí ìyàtọ̀. Àwọn tí wọ́n tẹ ìlú yìí mímọ́ ni wọ́n fi tẹ̀ ẹ́. Wàhálà tó fi dùn à ní gbàfẹ́ nìkan kó bàlú yìí jẹ́. Látò fi dùn à kó ṣe ń táwọn àgbàlagbà tà náà ṣe. Látò fi dùn à kó ṣe ń tọ́lọ́wọ́ òfẹ́ kọ́ mẹ́nà rí jà láti gbogbo àwọn èèyàn jọ láti máa sọ pé ẹ lè ṣe Islam kẹsì máa ṣe Christian. Ànígbà ìlú yóò nígbà, bàbá ọba Ìlọrin ò ní gbà, bàbá ìmáàmù àgbà ò ní gbà, bàbá ìmáàmù àlè ò ní gbà, bàbá ajánẹ́sì ò ní gbà, bàbá ìmáàmù Gàmbàrí ò ní gbà, gbogbo àwọn wàlíyé Ọlọ́run tí wọ́n tẹ̀lú ìwọ̀n ò ní gbà. Bíládìl kẹrìmù, ìlú yìí ìlú àpọ́nlé ni. Fàdàlọ́lọ́wù nùráwù, àwọn tẹ́tẹ̀lú yìí wọ́n tẹ́ pẹ̀lú ìmọ́lẹ̀ Ọlọ́run ni. Binúrì ulumi, wọ́n tẹ́ pẹ̀lú ìmọ́lẹ̀ mímọ́. Wọ́n túkọ̀, wọ́n tẹ́ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ẹnì kan ò lè sọ pé tó gbóhùn fẹ́ kó yẹn jọ àbóhùn fẹ́ jẹun, wọ́n á lóun fẹ́ bàlú ìjà nígbà. Wọ́n lè ìbáàdà, wọ́n sì tẹ́ pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run. Màmá wa yìí wọ́n jóbìnrin kò ní mí nì láti fẹ́ ṣe dáwà tọ́lọ̀.
Dáwà.
Ìyá máa ṣe dáwà tọ́lọ̀, àmọ́ kí n pé yóò wá pàápọ̀ bẹ́ẹ̀. Táàtú wá fi ń gbọ́ léra fẹ́fẹ́ pé mo bí ẹnìkan dà. Sọ̀tọ́ bá rí bẹ́ẹ̀, ẹ máa jíṣẹ́ fún wọn pé wọ́n má jà padà wá. Wọ́n lè.
Lè sọ pé àwọn làwọn nílẹ̀ àwọn àbá sọ wọn pé ilé ọba lọrin.
Ṣéèwù.
Ẹ̀yin bẹ̀rẹ̀ kẹsí.
Ṣéèwù.
Ẹ̀yin bẹ̀rẹ̀ kẹsí. Allahu ya sàlíkà.
من الناس لا تخاف ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
دركات Nítorí pé inna dina àyà Kùránì ni.
عند الله.
Inna dina indallahi ìsìlámù. Ọlọ́run ní ẹ̀sìn tó ti yanjú yányá, òun ní ẹ̀sìn Islam. Wa ma yabtaghi ghayra al-Islamu dina. Ọlọ́run ní ẹni tó bá tún ṣe nǹkan mi lẹ́yìn Islam, Fala yuqbala minhu.
فلن يقبل منه.
Ọlọ́run ní nígbà lọ́wọ́ ẹ̀. Wa huwa fil akhirati Tó bá tún tọ́jà àwọn Ọlọ́run yóò tún ṣòfò.
من الخاسرين.
Kó má bàa rí bẹ́ẹ̀ ló mú wa wá. Ọ̀pọ̀lọpọ̀ yóò ti sọnù. Ẹ lè ṣe Kírísítẹ́nì kẹ́ tún ṣe Mùsùlùmí, ẹ lè ṣe Mùsùlùmí hàn. Tí ayé bá ní àwọn fẹ́ di Kírísítẹ́nì, kò sí tó lé mbẹ́, wọ́n ní ṣọ́ọ̀ṣì.
Wọ́n sì máa ṣe.
Ẹtí bá nísìn, àmọ́ pé kí wọ́n wá sọ pé àwọn fẹ́ da tó jẹ́ ìlú yìí o.
Méjèèjì papọ̀.
Ànígbà ní tó fa wàhálà àwa àtàwọn ẹlẹ́bọ, àwọn olóòsànù tó ti báyìí nísìn. So ànígbà a sì ní fi ọwọ́ kéke mú. Èyí tó dájú ní kí wọ́n tètè padà tẹ́gbẹ́ Islam wọn bá fẹ́ ṣe wọ́n ṣe Islam.
Wọ́n ti fi tó wa létí pé wọ́n ti pè wọ́n pé wọ́n láwọn ń bọ̀ wá.
Báwa ń bọ̀, àwa náà ó dúró dè wọ́n.
Àwọn náà dúró dè wọ́n.
Ẹgẹ́ tó báyìí nísìn, kò nídìí, kò nídìí ẹ̀kọ́ tiẹ̀ wá.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ bá bí mi ní Nàìjíríà, ó ti ń kọjá bá a ṣe lérò. Omi ọ̀rọ̀ ẹ̀sìn ó ti ń pọ̀jọ ká lọ o, nítorí wípé ogun tó bá ti ìdí ẹ̀sìn yọ, tó bá ti ìdí ẹ̀sìn bẹ̀rẹ̀, ó léwu o. Àwọn olórí wa sì ń wòran wọn tí ẹ̀ ń fẹ́ dá sí i. Bẹ́ẹ̀ náà ni àwọn ìjọba wọn máa ń wo àwọn ọlọ́rọ̀ ẹ̀sìn, wọ́n máa ń wò wọ́n ràn ní. Eléyìí tó ṣẹlẹ̀ nílọrin ni wọ́n ní arábìnrin kan tó ti ní ṣọ́ọ̀ṣì tó tún kọ́ mọ́ṣáláṣí mọ́, wọ́n ṣe é pọ̀, wọ́n jọ wà nú ara wọn. Wọ́n náà ń ṣe ẹbọ ńbẹ̀, wọ́n náà ń ṣètùtù, wọ́n ń ka Bíbélì, wọ́n ń ṣe ṣọ́ọ̀ṣì ńbẹ̀, wọ́n náà tún ṣe Kùránì ńbẹ̀. Làwọn ìránṣẹ́ ọba náà ṣe dìde, ìránṣẹ́ ọba Ìlọrin, pé àwọn ò fẹ́ o, ẹ yọ ọ̀rọ̀ Ìsìláàmù kúrò nù tẹ́ ń ṣe, kẹ́ ẹ sì wó mọ́ṣáláṣí tẹ́lẹ̀ ẹ̀kọ́ àbí kẹ́ ẹ tún construct, kẹ́ ẹ sọ di ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ lè mọ́ ṣẹbọ àti ṣọ́ọ̀ṣì ń bẹ̀, ẹ mọ́ ṣe ẹbọ pẹ̀lú mosque tí ò sì ń tèmi o, tí ò tán jayò pa, wọn jayò pa ní tèmi, nítorí èèyàn lè mọ wọ ẹ̀sìn ẹlẹ́sìn kó mọ ba ìlànà ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ó ní báwọn ẹlẹ́sìn ṣe gbé kalẹ̀. Bó bá mọ̀ pé wà nínú mùsùlùmí tí ó sì mọ̀ pé ó sì ń wú ọ ṣe, ṣùgbọ́n ti di kìrìsìtẹ́nì, kúkú padà bẹ́ẹ̀ kó rè mọ́ kírun. Èwo ni àmúlùmọ́là? Àmúlùmọ́là kì í sáré. Kí la fẹ́ pè é? Ṣé ń breed church ni, àbẹ́ ń breed mosque, àbẹ́ ń ṣe new breed? Eléyìí ò lẹ́tọ̀. Ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wa, kò lẹ́tọ̀ọ́. Kí ló dé tẹ máa ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́? Ó ní rule ẹ̀sùn tó ní kíní tó tún ní law. Ìlú tí ò bá ṣẹ̀ṣẹ̀ ni tí ò bá sófin ni ò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹ̀sìn tó lọ mú mọ́ tó ń ṣe yìí, ó ní òfin. Òfin sàríà náà fi gbé kalẹ̀. Òfin sàríà sì ẹ lọ ka òfin sàríà o, tẹ́ ẹ bá fẹ́ mọ ìdí táwọn ará bí yìí tí wọ́n ṣe ń ṣe jàgídíjàgan, ìdí táwọn jihadis inú wọn tó fi ń pààyàn. Nínú òfin jihadis, mo rí kà, èmi ti lọ kà á, mo rí kà wípé bẹ́ẹ̀yàn bá ń ṣoògùn jùjú, ikú ni ìdájọ́ rẹ̀, ikú ni ìdájọ́ ẹ̀. Kí ló sì jẹ́ ń lọ wò náà? Kíní táwọn senators ẹ̀ sign ní ìsìn tán ní ìdájọ́ ọkú fún àwọn tó bá ń gbógun olóró. Bí tí mo ti ń ṣe kíní, tí mo ti ń ṣe research mi ni mo ti kàn án wípé ní Nàìjíríà o, àwọn ìdájọ́ wọn ó ṣe fídíò lórí ẹ̀. Ṣùgbọ́n witchcraft, àjẹ́, wọn ló wà nù táwọn pààyàn sí nínú sharia law. Bó tilẹ̀ jẹ́ pé kò sí sharia law nílọrin, ṣùgbọ́n gbogbo alámọ̀ lọ́rin, gbogbo alámọ̀ lọ́rin pẹ̀lú ẹ̀sìn wọn, pẹ̀lú pé wọ́n ti sọ ẹ̀sìn wọn, wọ́n ti sọ lọ́rin di mùsùlùmí kínní. Gbogbo wa la mọ̀ Ìlọrin. Wọ́n fi àyè gba kìrìsìtẹ́nì o, torí àwọn kìrìsìtẹ́nì wà ń bẹ̀ dáadáa. Wọ́n fàyè gba kìrìsìtẹ́nì, wọ́n sì láwọn oníṣẹ̀ṣe náà wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ní òfin, kì í sì sófin inú Kùránù nìkan, òfin tí wọ́n ń lò bíi constitution tí Nàìjíríà sì bọ́wọ́ lù o. Kìrìsìtẹ́nì ní olófin o, òfin inú Bíbélì là ń lò, òfin Mósè. Àwọn ẹlẹ́bọ náà, àwọn oníṣẹ̀ṣe wọn lófin.
Òfin Nàìjíríà gbogbo wa jọ ń lò, àti Kìrìsìtẹ́nì àti kìíní. Àwọn mùsùlùmí ní òfin bọ́n tiẹ̀ bí sàríà lọ ò tiẹ̀ sí ńlọrin. Òfin kan ló gbé ẹ̀sìn wọn kalẹ̀ o. Gbogbo wọn pátápátá ló believe nínú sàríà o. Bó o bá ṣe panṣágà, ìdájọ́ kú ni o nínú sàríà wọn. Bó o bá ẹ sì mọ̀ pé Ìlọrin ti súnmọ́ North Central ni wọ́n ka gbogbo Kwara sí, North ni wọ́n. Tí ìbá ṣe local government tí Yorùbá tó wà ń bẹ̀ tó sì ń fàjà, bóyá wọ́n pín kúrò ń bẹ̀ tó bá yá ni. Ẹni tí ó bá wá ṣe oríṣiríṣi yóò mọ̀ ṣe ńgbà náà. Ṣùgbọ́n wọ́n láwọn ò gbà. Bó o lẹ́sẹ̀ mú mẹ́ta mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, kọ́ ẹlẹ́bọ ṣe tiẹ̀, kí mùsùlùmí ṣe tiẹ̀, kí kìrìsìtẹ́nì ṣe tiẹ̀, láì nígbà tí àti ìjọ ní ṣọ́ọ̀ṣì papọ̀ gan wà láǹ bẹ́ẹ̀lẹ̀ tí táwọn mùsùlùmí ń yarí báwọn àwọn ó mọ dojúkọ kìrìsìtẹ́nì, àwọn ó mọ dojúkọ kínní láwọn jihadist nínú wọn. Àti ìkókan ńlẹ̀ ẹ tún ti ń dá mi lẹ̀. Ẹ̀yin gan ní lọ́wọ́. Ó kù díẹ̀ káàtó. Ó sì tàbùkù lu ẹ̀sìn kìrìsìtẹ́nì náà. Bó bá ṣe kìrìsìtẹ́nì ọ̀sáká kó sọ ọ̀sáká, bó bá sòsoko kó sòsoko. Èwo ní ọ̀sáká soko? Èwo lọ̀sáká soko? Bó bá pààyàn nísìn tán dúnbó lọ́wọ́ ṣe lọ́dẹ̀ wò nọ́ọ̀tì wọ́n nílùú tí ò sí òfin lẹ̀ṣẹ̀ ò sí ń bẹ́. Ìlú tó fi bá ti wà, ẹ̀ṣẹ̀ wà ń bẹ́. Bó o bá dé nọ́ọ̀tì ní ìsìn náà, bá sọ pé bó o bá ṣe wọ́n bá róògùn lọ́wọ́ rẹ̀, àwọn ó pọ̀ ni o. Ló bá tán. Ilẹ̀ Yorùbá ló ti lè mọ halẹ̀ pé àwọn bàbá wa lolóògùn, àwọn bàbá wa ní sóògùn láyé àtijọ́, bó o jogún bá ní. Ṣùgbọ́n lọ́dọ̀ wọn lọ́hùn, níbi tí òfin sàrí àwọn wà, wọ́n pọ̀. Torí ẹ̀, gbogbo ohun tó ń ṣàjèjì sáwa, ẹ wò gbà kan pa Deborah, ó wà nínú kíní wọn, nínú sàríà wọn. Abájọ tó ń ṣe sí nǹkan kan sí. Èmi ò legalize òfin wọn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ ohun tó wà nínú òfin wọn, ká mọ̀ kọjá àyè wa. Ìkọjá àyè oorun orí kẹ̀kẹ́ lèmi ka ilé yìí sí. Ní ṣọ́ọ̀ṣì bó bá ní ṣọ́ọ̀ṣì, ní mọ́sálásí bó bá ní mọ́sálásí, ní mọ́sìkì bó bá ní ṣọ́ọ̀ṣì, tó bá jẹ́ pé ìpè tọ́lọ́ ń pè wọ́ sínú pé mẹ́tẹ̀ẹ̀ta ni o mú pọ̀, ó ní kọ́ gbogbo ẹ̀ papọ̀ ní ó lè mọ́ sínú ilé nìkan. Ó ní ìdí kó kọ́ mọ́sálásí síbẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí tájọ tí gbogbo wọn ń fà lẹ́sẹ̀. Àwọn náà ń fa wàhálà, àwọn náà ń fa wàhálà. Wọ́n sì ní àwa kìrìsìtẹ́nì náà, wọ́n lẹ́lẹ́bọ ní á báyìí, torí pàǹpẹ́ mẹ́ta lọ́kan, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí mọ́. Ẹ fi wọ́n lẹ̀ sáàyè wọn o. Wọ́n bá wa tọ́ wa, àwa náà wò wọ́n ràn mọ́. Gbogbo àwọn tí ń sọ̀sọ́kúsọ káàkiri ní ìsìn jihadisi ẹ̀, wọ́n kó bọ̀ mọ́ ọmọlékéwú lọ́wọ́. Wọ́n ṣe ẹ́ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí wọn jáde fáwọn tí ń halẹ̀ kú máwọn èèyàn. Àwọn ó pa kìrìsìtẹ́nì, àwọn ó pẹ̀lẹ́bọ, wọn jáde wá wá dá wọn lẹ́kun. Ṣùgbọ́n wọ́n lè jáde ní ìsìn pé ó ṣe kọ́ ṣọ́ọ̀ṣì mẹ́ta papọ̀, ṣọ́ọ̀ṣì mọ́ mọ́sálásí. Ṣùgbọ́n ẹ mọ́ débi ẹ̀sìn wọn mọ́. Ń tèmi try láti sọnù. Kí ló wù yín inú ẹ̀sìn wọn? Ẹ̀sìn sàríà. Ìwọ tó rẹ̀ mú ẹ̀sìn wọn gan mọ́ ti kìrìsìtẹ́nì, aláṣejù ni ọ́. Àwa gan àfọwọ́sí ẹ̀sìn àwọn tí ń ná tán láwọn ọmọ pa kìrìsìtẹ́nì, ìwọ tún rè wá ń jó pọ̀. Ọlọ́run wo ló fún ọ nírúpéhùn? Ẹ̀sìn tán láwọn ó kọ́ ìbọn lé àwọn ọmọlé kéwú. Jihadis wà nínú kinní náà nínú ẹ̀sìn wọn. Kí ló wá mú wọ tó lọ ń pa? Kò jọra wọn. Ńgbò tó múrin lọ́wọ́ ọ̀tún, tó múgi lọ́wọ́ òsì, tó wá fẹ́ jò pọ̀, kí ló fẹ́ fi jó méjèèjì pọ̀ tí ó dúró? Kò jọra wọn, kò jọ ara wọn rárá rárá. Wọ́n pa àlàáfíà mọ́ pọ̀ mọ́ fíafíà, wọ́n pa àlàáfíà pọ̀ mọ́ fíafíà. Gbogbo ala mọ ẹ̀sìn tó wà peaceful. Tó yẹ kó wọ́n sọ pé ẹ̀sìn wà peaceful, kìíní kan wà peaceful, àwa ojú wa ò fọ́. Ẹ̀sìn tí bá ti ń pààyàn, tó bá fọwọ́ sí kan pààyàn, kò wà peaceful. Wọn náà wá ń ṣeré gélé bẹ́ẹ̀ náà ló ń lọ. Wọ́n lófin o, ẹ̀yin lẹ̀ lófin lọ́dọ̀ yín nínú kìrìsìtẹ́nì o. Òfin yín nínú Bíbélì ló wà o. Ẹ lófin nínú country yìí o tó dá wà o. Constitution Nàìjíríà lẹ̀ ń lò ó.
Bí ẹ̀sìn sí constitution sì fọwọ́ sí pé kó o ṣẹ̀sìn tó bá wù ọ́ mọ́ wàá, kò ní kó o lọ sí ẹ̀sìn rẹ nínú bó o ṣe ní right láti ṣẹ̀sìn. Kò ní kó o lọ fi right rẹ kó o lọ fi kọlu ẹlẹ́sìn míì o nínú ẹ̀sìn tó ń ṣe o. Mo ní right àti ṣẹ̀sìn ẹ̀, constitution right mi ní láti ṣẹ̀sìn tó bá wù mí. Kò ní kó o rè mọ́ pa ẹ̀ kó lè kó ńgbà ìlànà tiwọn kó o rè mọ́ ṣe bí bọ́n ṣe fẹ́ o. Bó o bá rè kọlù wọn, òfin ò fààyè gbà á. Ó dàbí ẹni tó lóun ní right àti sọ̀rọ̀ ni, right of kíní of talking, àbí kí náà máa pè, right of expression. Tó o bá rí express ara rẹ kọlu expression ẹlòmíì, ó jẹ̀bi. Gbogbo right kó wù kó o ní, gbogbo right ẹ̀tọ́ rẹ, tó o bá rí ìfẹ́ tọ́ rẹ kọlu ẹ̀tọ́ ẹlòmíì, ó jẹ̀bi. Bọ̀ nbẹ́ já so tọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wa. Àwọn aráabí náà wọ́n ń kọjá àyè wọn. Àwọn Ìlọrin ò jẹ̀bi nínú eléyìí o, wọn ò jẹ̀bi lọ́dọ̀ tèmi. Ti oríṣiríṣi oríṣiríṣi fídíò táwọn èèyàn ṣe lọ́dọ̀ tèmi, arábẹ́ tí ó tán ẹni yìí ni ò mọ tí ó ṣe, òun ni ò mọ bóyá ṣọ́ọ̀ṣì ni kò ṣe, bóyá sì fẹ́ kọ́kọ́ dán mẹ́tẹ̀ẹ̀ta wò tí wọ́n á jẹ́ lọrin. Ẹ̀yin tèmi, ẹ bá ń kọ́ sábẹ́ comment section èròǹgbà tèmi ni o. N ò sọ pé mo correct o, ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ bá ṣe mọ̀ pé mùsùlùmí ń wò mí, mọ̀ pé kìrìsìtẹ́nì ń wò mí, mọ̀ pé lẹ́sìn àbáláyé náà ń wò mí, gbogbo bẹ́ẹ̀ bá ṣe sọ, ẹ kọ sábẹ́ comment section. Mọ̀ wulẹ̀ búyàn o, ẹ mọ̀ búyàn lábẹ́ comment section tèmi o. Èròǹgbà rẹ ni kí wọ́n náà kọ́ bẹ́ẹ̀ káwọn èèyàn fi lẹ́kọ̀ọ́, torí inú ọ̀rọ̀ ẹnu rẹ láti mọ irú èèyàn tó jẹ́. Ẹ sábà ń pín ẹjọ́, ẹ bá ń pín káfí kẹ́kọ̀ọ́ ni káwọn dára wa lẹ́kùn. Bá ní báwọn kan bá ní kíní, káyé tọ́jà ara wa mọ́. À ń tọ́jà ara wa lélẹ́yìí, káyé tọ́jà ara wa mọ́. Ibi tí iná ti ń jò tẹ́lẹ̀ tẹ́ tún bu pẹtiró sí, àbí bò wá ní Nàìjíríà báyìí? Ṣébi náà ní ń pa àwọn èèyàn tó fi ń ṣe nǹkan lódì lódì báyìí, nítorí yẹn ṣe wọn mú ṣe ṣébi ní ń pa àwọn èèyàn náà àfi ṣọ́ọ̀ṣì ṣá. Ojoojúmọ́ lẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì, kò sì sówó, kò sówó. Ojoojúmọ́ lẹ̀ ń kọ́ mọ́ọ̀sì, kò sówó, kò sówó. Ojoojúmọ́ lẹ̀ ń kọ́lé ẹbọ, kò sówó, kò sówó. Owó lẹ́sìn fi ń rèké wọlé business center lọ́hùn ó yọ yín bẹ̀.